Ẹnì kan kú, ọ̀pọ̀ sì fara pa lásìkò ìjà àwọn Haúsá àti Fúlàní. Bóyá níṣe ni ká kúkú sọ pé adìẹ ń jẹ̀fun ara wọn lọ́rọ̀ ìjà àjàkú akátá kan tó wáyé láàrin àwọn Haúsá àti Fúlàní tó fi ìlú Ọ̀gbẹ̀sẹ̀ níjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́ ṣebùgbé, léyìí tó rán ẹnì kan sọ́run àpàpàǹdodo tí ọ̀pọ̀ àwọn èèyàn sì tún fara pa yánnayànna. Aláròye gbọ́ pé alẹ́ ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé ọ̀sẹ̀ yìí ni wàhálà ọ̀hún kọ́kọ́ bẹ̀rẹ̀ láàrin àwọn oníṣòwò Haúsá àtàwọn bòròró kan. Bí ilẹ̀ ọjọ́ kejì tí í ṣe Ọjọ́rùú Wẹ́sídẹ̀ẹ́ ṣe mọ́ ni wọ́n tún kò sí ìjà wọn. Nínú rògbòdìyàn ọ̀hún ni wọ́n pa ẹnìkan sí, tí àwọn mìíràn sì ṣèṣe. Wọ́n dáná sun àwọn ṣọ́ọ̀bù kan tó jẹ́ tàwọn Haúsá, bẹ́ẹ̀ ni wọ́n tún ba ọ̀pọ̀ dúkìá olówó iyebíye jẹ́. Gbogbo ṣọ́ọ̀bù tajà ni wọ́n ti pa, tí kò sì sẹ́ni tó láyà láti wàá ná ọjà ńlá tó wà nílùú Ọ̀gbẹ̀sẹ̀ láàrin àsìkò tíjà náà fi wáyé. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà, sẹ́ríkì àwọn Haúsá lọ́gbẹ̀sẹ̀, Ọ̀gbẹ́ni Aminu Abubakar, ní nǹkan bíi aago 2 òru làwọn Fúlàní wàá ya bo àwọn Haúsá. Ó ní àkọlù náà bá wọn lójijì, léyìí tó mú kí ọ̀pọ̀ nínú wọn wọgbó lọ láti sá àsálà fẹ́mi rẹ̀. Yàtọ̀ sí tàwọn tí wọ́n farapa lóríṣìíríṣìí, ó ní àwọn Fúlàní ọ̀hún tún dáná sun ṣọ́ọ̀bù méje àti mọ́ṣáláṣí kan tó jẹ́ tàwọn Haúsá. Ọ̀kan nínú àwọn àgbà ìlú ọ̀hún tó tún bá wa sọ̀rọ̀, Ọ̀gbẹ́ni Adékúnlé Augustine, ní kété tí rògbòdìyàn ọ̀hún tún fẹ́ẹ́ bẹ̀rẹ̀ làwọn ti sáré pe àwọn ẹ̀ṣọ́ aláàbò, sẹ́ríkì àwọn Haúsá àtàwọn míín tí wọ́n tún rántí láti pè kí wọ́n lè wàá paná rẹ̀, ṣùgbọ́n àwọn Fúlàní ṣì pàpà tẹ̀síwájú nínú àkọlù wọn. Akọ̀wé ìjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́, Ọ̀gbẹ́ni Olúbíyì Emmanuel, nínú ọ̀rọ̀ tirẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n tètè dé lásìkò rògbòdìyàn ọ̀hún, èyí tí kò fi ráàyè gbilẹ̀ ju bó ṣe yẹ lọ. Àwọn ọlọ́pàá ni wọ́n padà wàá paná wàhálà náà lẹ́yìn bíi wákàtí díẹ̀ tí wọ́n ti wà lẹ́nu ẹ̀. Bẹ́ẹ̀ ni a kò tí ì rẹ́ni sọ fún wa ohun tó fa èdè àìyedè láàrin àwọn ará òkè ọya ọ̀hún. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, abilékọ Fúnmiláyọ̀ Ọdúnlami, ní ọ̀rọ̀ ọ̀hún kì í ṣọ̀rọ̀ ìjà ẹlẹ́yàmẹ̀yà, bó tilẹ̀ jẹ́ pé lóòótọ́ làwọn jàǹdùkú kan lọ sínú ọjà Ọ̀gbẹ̀sẹ̀ lóru tí wọ́n sì lọ́ọ́ ba àwọn ṣọ́ọ̀bù kan jẹ́. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.